Kò lè dá dúró o, mo mọ̀ gbé yín ga. Ọlọ́run tí a kò lè ṣí nípò, mo mọ̀ yín ọ́ lógo. Ọlọ́run tí a kò lè dá dúró o, mo mọ̀ gbé yín ga. Ọlọ́run tí a kò lè ṣí nípò, mo mọ̀ ṣe yín lọ́ba. Mebẹ́yìn ni bàbá tó bá lórí ohun gbogbo. Mebẹ́yìn lọ́ba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá àwọn bàbá. Mẹ́ni ta là wá ta ó pé kádé ó pẹ́ lórí rẹ? Ta ni wá tá ó pé kírùpẹ̀rẹ̀ ó kẹ́ lọ́wọ́? Tá ó pé káṣẹ ó pẹ́ lẹ́nu? Mebẹ́yìn lọ́ba tó bá lórí gbogbo wa. Mo ní ṣadé tá ò mọ̀gbà tó dé sórí rẹ. Ṣérùkẹ̀rẹ̀ tá ò mọ̀gbà tó dọ́wọ́ rẹ. Mo ní ṣàṣẹ táwọn ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ní pa. Ọlọ́run tí a kò lè dá dúró o, mo mọ̀ gbé yín ga. Ọlọ́run tí a kò lè ṣí nípò, mo mọ̀ yìn ọ́ lógo. Mẹ́bí wa ni bàbá tó bá lórí ohun gbogbo, máa ṣàìwá gbọ́pẹ́ mi. Mẹ́bí wa lọ́ba tó ti wà káyé ó tó wà. Mẹ́bí wa ló máa bẹ nígbà táyé ò bá sí mọ́. Ọlọ́run tí a kò lè dá dúró o, mo mọ̀ gbé yín ga. Ọlọ́run tí a kò lè ṣí nípò, mo mọ̀ yìn ọ́ lógo. Hey, Ọlọ́run tí a lè dá dúró, mo gbé yín ga, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba nítorí pé ta ni wá ta ó pé kádé ó pẹ́ lórí, ta ni wá ta ó pé kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ káṣẹ ó pẹ́ lẹ́nu, ta ni wá kìlà já mọ́. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ìtìẹ́ gangan, ṣérùkẹ̀rẹ̀ tá ò mọ̀gbà tó ń jù báyìí, tó ń jù báyìí. Bàbá àwọn bàbá, Ọlọ́run àwọn ọlọ́run, àgbàlagbà oyè, arúgbó ọjọ́, ìwọ lọlọ́run tá a lè dá dúró. Mo gbé ọ̀gá, mo yìn ọ́. Má ṣàìwá gbọ́pẹ́ tèmi lóòrọ̀ òní. Gbogbo ẹni tó ti darapọ̀ mọ́ mi pátápátá tẹ́ wà lábẹ́ àkóso ohùn mi lénìí, ẹ ṣe jájọ máa gbé Ọlọ́run tá a lè dá dúró ga, kájọ máa yìn lógo. Ọlọ́run tá a lè ṣí lọ́wọ́ iṣẹ́, Ọlọ́run tá a lè ṣí nípò padà. Ìwọ náà ni mo fi gbogbo ọpẹ́ àtìyìn fún, ẹ̀yin náà jẹ́ ẹ máa fi fún un nílé. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé ní gbogbo ọjọ́ Sátidé tí àwọn Yorùbá tí wọ́n máa ń pè ní ọjọ́ Àbámẹ́ta, inú mi máa ń dùn nítorí pé kí ni ó ṣẹlẹ̀, ó wà ń bẹ̀ special. Gbogbo gèlè náà ni àwọn ìyá lè ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ayẹyẹ kan tàbí méjì tẹ́ ẹ ti ń ṣe, tá à ń múra, ẹ jẹ́ ká ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, gbogbo àwa tó jẹ́ pé ń ṣe la fẹ́ sinmi lénìí, ká sùn torí a ti ń ṣiṣẹ́ láti ọjọ́ Ajé títí dèní, ẹ já sinmi, ká sì tún máa gbádùn ara wa pẹ̀lú Kaftan Television Yorùbá náà ni. Ẹ sì mọ̀ wípé ọjọ́ tí ẹ bá ti rí èmi ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí, èmi àti àwọn gbajúgbajà ìṣe eléré orí ìtàgé o, ìṣe olórin ẹ̀mí náà lájìjọ máa ń wá. Ọ̀kan gbòógì lára wọn tá àtijọ́ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà bá tó àsìkò, ń fi ojú wọn, ń fi hàn yín. Pàtàkì ọ̀rọ̀ mọ̀ràn tá a bára wa sọ lénìí, ó ní mo pè ní ìfẹ́. Ẹ pé ìfẹ́ ojoojúmọ́ lẹ̀ ń gbọ́, ẹ̀yin tí ẹ̀ mọ̀ ohun tó ń pè bẹ́ẹ̀ lóòótọ́ ni. Ojoojúmọ́ lẹ̀ ń gbọ́rọ̀ ìfẹ́ yìí, kí là ń pè nífẹ̀ẹ́? Wọ́n ní ká fẹ́ ọmọlàkejì wa dénú, ká fẹ́ ara wa dénú, ká má jẹ ọmọlàkejì wa lẹ́sẹ̀. Àwọn tá à ń pè nífẹ̀ẹ́ rèé, ká má ro ibi sí ọmọlàkejì wa. Bí mo ti sọ̀rọ̀ ìfẹ́ yìí, lẹ́yìn náà ń pé mi bẹ́ẹ̀ mọ̀, ẹ ti ń gbọ́rọ̀ ìfẹ́ yìí láti pín ní ṣín. Jẹ́ wọ́n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ tí mọ̀ ń tà ń pè nífẹ̀ẹ́, tẹ̀ ń gbọ́rọ̀ ìfẹ́ láti pín ní ṣín, ǹjẹ́ ẹ̀yin ń mú un lò bí? Ṣé ẹ̀ ń hùwà ìfẹ́? Ṣé ẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì yín dénú? Ṣé ẹ nífẹ̀ẹ́ alábàáṣiṣẹ́pọ̀ yín dénú? Ẹni tí ẹ ti ẹ̀ mọ̀ rí tó jẹ́ pé inú ọkọ̀, inú bọ́ọ̀sì lásán lẹ ti pàdé ẹ̀, ṣé ẹ nífẹ̀ẹ́ dénú? Kì í ṣe ìfẹ́ ká bá ní dọ́rẹ̀ẹ́, òun ni mò ń sọ lásìkò yìí. Ìfẹ́ tó dénú, ìfẹ́ tó jẹ́ pé tí ọmọlàkejì bá ń ṣubú, a lè gbárùkù tì í láti jẹ́ kó dìde kó má lè ṣubú.
Ìfẹ́ tó jẹ́ pé tá a bá rí ọmọlàkejì wa tó fẹ́ jìn sí kòtò, à lè fà á jáde kúrò nínú ọ̀fìn. Ìfẹ́ tó jinlẹ̀ ni mò ń perí. Ǹjẹ́ ẹ̀yin nífẹ̀ẹ́ bí? Ṣé ẹ̀ ń hùwà ìfẹ́? Ọlọ́run tìkára rẹ̀ gan sọ, ó ní Ọlọ́run ìfẹ́ ni òun. Ó ní ìfẹ́, òun náà ni àkójá òfin. Bá a ti bá a láyé nù. Ìfẹ́ làkójá òfin. Ṣé ẹ̀yin wá ń hùwà ìfẹ́ yìí? Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún yín. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́, tó ní dódò okùn, tí ó bá rí nǹkan tó máa pa ọmọlàkejì ẹ̀ lára, á tètè sọ. Kò ní máa ro ti ara ẹ̀ nìkan. Wọ́n pé ìfẹ́ kì í ro tara ẹ̀ nìkan. Ìfẹ́ ó sì máa ń mú sùúrù. Ìfẹ́ kì í sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́mọlàkejì. Ṣé ẹ̀yin nífẹ̀ẹ́ dé odò òkun yín bí Ọlọ́run ti pa á láṣẹ fún wa? Tí ìfẹ́ tó bá gbòòrò láwùjọ tá a wà yìí, àwùjọ gan á dùn, á dánmọ́rán. Nítorí kò sẹ́ni máa robi síra wọn. Kò sẹ́ni máa rò ó láti lọ digun jalè nílé ọmọlàkejì tífẹ̀ẹ́ bá wà. Kò sẹ́ni máa sọ wípé àfèmí, àfèmí, àfèmí níbi tífẹ̀ẹ́ bá ń gbé. Ibi tífẹ̀ẹ́ bá ń gbé kò ní jẹ́ ibi rúdurùdu. Láàárín lọ́kọ-láya gan, ṣé ìfẹ́ tó dánmọ́rán ṣó wà? Láàárín ọ̀gá sọ́mọṣẹ́, ṣé ìfẹ́ tó dánmọ́rán ṣó wà? Láàárín alábàágbélé, ṣé ìfẹ́ tó dánmọ́rán ṣó wà? Ẹ máa bèèrè lọ́wọ́ ara yín bí mo ti ń bi yín yìí. Ẹ jẹ́ ká gbé àgọ́ tó ń lo ìfẹ́ wọ̀. Ẹ jẹ́ ká máa lo ìfẹ́ láàárín ara wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nítorí pé eléyìí pàápàá ló lè mú kí àwùjọ kó tẹ̀síwájú. Eléyìí pàápàá ló lè mú kí gbogbo wa ká gúnlẹ̀ sébùté ògo. Ẹ jọ̀ọ́, ẹ má sọ wípé Ọlá ò tí ń sọ̀rọ̀ jù. Bá a ti ń bára wa sọ ọ̀rọ̀ mọ̀ràn ni. Ẹ jẹ́ ká fi sí ọwọ́ òsì, ká má fi jẹun. Ẹ jẹ́ ká lò fẹ́ kí àwùjọ kó lè máa tẹ̀síwájú. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín, Ọlá Èdìdí Ìfẹ́, Ọlá Ọ̀nàbàjò gangan náà ni. Ẹ kí n dé òkè lọ́hùn kí n yẹn rèé fi ẹsẹ̀ rajó. Tí n bá máa fi padà dé, ọ̀kan gbòógì láàárín gbajúgbajà àwọn amúniláradá nílùú tá a wà yìí. Á ti jọ wá papọ̀ lórí ètò, á wá kán lu agbami ètò ní pẹrẹwu. Ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ o, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo ní tí n bá fi máa padà dé, èmi àti gbajúgbajà òṣèré tájọ sọ̀rọ̀ lénìí lájọ ń padà bọ̀. Mo sì wá ní ayọ̀ láti sọ fún wa pé àtijọ́ padà dé. Mo sì tún gbé àga fún àlejò mi, wọ́n ti jókòó, wọ́n ti fi ẹ̀yìn tì. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Òun náà lẹ́wà tètè bára yín lóòrọ̀ ẹ̀ ní ṣe dáadáa lẹ́dẹ́.
Adúpẹ́, dáadáa la dé.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi wípé àwọn eléyìí, gbajúgbajà ìlú mọ̀ọ́ká náà ni wọ́n. Bí ó bá sì máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹnu oníkàn báyìí náà ti máa ń gbọ́ kàn wọ́n. Wọ́n fi ẹnu ara wọn, wọ́n fi sọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n máa ń ṣe àti orúkọ wọn fún wa. Àlejò mi, àwọn aráalé wọ́n mọ̀ fẹ́ mọ̀ yín.
Ọlá Christ náà ni. Mo ní Ọlá Christ náà ni. Àṣọmọ aláta tún lè padà ráàánú gbà ní gbangba. Èmi lọmọ bàbá dírẹ́fà o. Tó wá bọ́ dáńfó káàkiri. Àmẹ́sì kan lè drive me around. Lọ́wọ́lọ́wọ́ o, favour kan lè drive me around. Àṣọmọ aláta tún lè padà ráàánú gbà ní gbangba. Orúkọ mi ni Ọlámídé.
Àti fẹ́ wọ náà ni lọ.
Ọlọ́jẹ̀dé tí gbogbo ayé mọ̀ sí Ọlámídé Ọlá Christ.
Ọlámídé Ọlá Christ, irú àwọn iṣẹ́ wo lẹ mọ̀ ń ṣe ó jàre?
Àwọn iṣẹ́ tí mo máa ń ṣe, mo jẹ́ olórin ẹ̀mí gospel.
Olórin ẹ̀mí.
Gospel Fuji.
Gospel Fuji lẹ́ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Mo sáré ọwọ́ tẹ́ ẹ bá wọlé yẹn, mo ṣà ń gbọ́ àṣà ọmọ ọ ọ ọ ọ ọ à ó ẹ ṣe dáadáa bí èmi ṣe ṣe yòó ẹ ọ ọ ọ ọ bí àwọn ọmọ onífújì ẹgbẹ́ yìí wọ́n ṣe mọ́ ń ṣe wọ́n ṣe àṣà ṣ ṣ ọ. Mo rí i pé ọwọ́ tẹ́ ẹ gbé wọlé, ọwọ́ fújì náà ni. Ọ̀pọ̀lọpọ̀ fújì lẹ́ẹ̀kọ́ fún wa lórí ètò lẹ́ni o. Èmi àti ẹ̀mọ́ èmi á mọ̀ like fújì lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ jẹ́ olórin, ṣé iṣẹ́ orin ẹ̀mí nìkan náà ni Ọlá Christ yàn láàyò?
Ní kékeré mo bẹ̀rẹ̀ bí oní gángan, so mo máa lu gángan káàkiri. Then pàtó wáyá mo wá di Fuji gospel singer.
Ẹ wá di Fuji gospel singer.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ ń lu gángan ní kékeré. Tí ẹ ti wá di Fuji gospel singer yìí, ó ti tó bí ọdún mélòó sẹ́yìn báyìí?
Mo ti ń kọrin nínú parlour, nínú bedroom, nínú kinní kan. Bàbá tá di bí ọdún 3 sẹ́yìn, mo kàn sọ di professional, nǹkan tí ayé máa Profession, nǹkan tí ayé máa mọ̀ mí sí.
Professional.
Then mo kàn yé take it up nìyẹn.
Ẹ jẹ́ ń mú eléyìí nígbà ẹ ní ẹ̀yin tí ń lu gángan káàkiri láti ìgbà tẹ́ ti kéré níbi ọdún 3 sẹ́yìn. Sẹ́yìn gan kan wá wò pé, à, ṣé ọ̀gá mi Mike Adu nìkan náà ní wàá mọ̀ kọ fújì ni? Sáwa náà wàá mọ̀ fújì kọ ni. Ẹ̀yin bá wò pé jẹ́mi náà bẹ̀rẹ̀ ṣe fújì ọjà yìí, àbí báwo gangan lè ṣe di Fuji gospel singer?
Okay, tí mo ṣe di, kò tẹ̀, mo tẹ̀ lè sọ pé báyìí gangan ni. Mo kàn mọ̀ pé Ọlọ́run kàn fi sí mi ní ọkàn. Ó jẹ́ fún mi ní ohun ẹ̀. Then mo start ẹ̀ nínú parlour, nínú bedroom, nínú kitchen. Ṣe mọ̀ pé tí ẹ bá wọnú bathroom, tó bá bomi sórí báyìí, ibẹ̀ ló máa mọ̀ kó mọ orin kọ.
Ìsìn
Tó bá dé ta, àwọn kí o mọ̀ kọ́kọ́ kọ. So mo ṣáà ń gbìyànjú ẹ̀ nínú mo ṣáà ń gbìyànjú ẹ̀.
Àwọn ògiri lẹ́jọ́ mọ̀ kọ́ nínú
Tí bá ti kọ́ nínú bedroom, àwọn ògiri á bá mi gbé, wọ́n á echo ẹ̀ dáadáa.
Wọ́n á yẹ kó ẹ o.
Kí ni ẹ wá build up
Wọ́n gùdù tí ó dàbí àwọn áńgẹ́lì kan wà nínú balùwẹ̀ tí wọ́n máa ń báyàn gbé.
Ah, ó tẹ̀ ó work fún mi gan.
Ló mọ̀ já lalala nínú rẹ̀, ó mọ̀ dùn.
Bẹ́ẹ̀ni. So So tí bá tún wà láàárín ọ̀dẹ̀ náà, tí bá kọ́, àwọn ọ̀dẹ̀ náà á tún bá mi gbé láti kékeré mi.
lóró bó mọ̀ ọkọ.
Wọ́n á ń build ẹ̀, mo ń build it up, mo ń build it up, mo ń build it up.
Àsámọ́ aláta tún lè kọrin. Onítẹ̀kọ́ yẹn sì máa tún kọ́ o.
Yes, ma'am.
Nítorí ń dùn mọ́ mi ni o. Ìsàn ring bell ni mo ṣà ń gbọ́. Àsọmọ aláta tún lè kọrin kọrin.
Ọmọ aláta, bẹ́ẹ̀ni, ó lè ránu gbà.
Àsọmọ aláta tún lè ráàánú gbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ aláta lè ráàánú gbà.
Wọ́n máa ń wò lórí rédíò àti lórí TV, wọ́n ṣáà ń wò.
Wọ́n tún wo ọmọ Ọmọ ìyá aláta lórí rédíò.
Ọmọ ìyá aláta. Ah, ó long, ó fà.
Wọ́n tún wò lórí TV. Wọ́n tún ṣe ń wò ọmọ, ṣé ọmọ ìyá aláta lẹ́yìn ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mummy wọ́n máa ń tata, mo jẹ̀ máa ń, mo kiri ata alágége, mo kiri ata alágbàdo.
Mummy yẹn máa ń ta
So wọ́n máa ń pè, "Ah, ọmọ ìyá aláta yìí kọ́ la gbọ́ lórí rédíò lẹ́ẹ̀kan yẹn ni. Ah, ọmọ ìyá aláta la wò lórí TV." So mo kàn take up, Ọlọ́run kàn fún mi ní inspiration yẹn, mo kàn wò pé, ah, àṣẹ ọmọ aláta náà lè ra àánú gbà ní.
Ṣé ẹ ti wá ṣe àwo àṣọmọ aláta lè kàn?
Ẹ, ọmọ aláta ń bọ̀, ó sì ń bọ̀, but
Àti wọ́n máa wo ọmọ aláta lórí rédíò.
Àṣọ máa gbọ́, wọ́n máa gbọ́.
Àti wọ́n máa gbọ́ lórí rédíò, wọ́n tún wò lórí tẹlifíṣàn.
Ah, Ọlọ́run Ọlọ́run, bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Ṣé ọmọ aláta sì wá ń bọ̀?
Bẹ́ẹ̀ni, ọmọ aláta náà ń bọ̀, ń bọ̀, ń bọ̀ lágbára Ọlọ́run.
Ẹ ó ti wá tó ẹ bíi, ṣé ẹ ti gbé àwo orin bọ́ta, Ọlá Christ Fuji gospel?
A ti gbé album jáde, bọ̀ album yẹn à ń plan ẹ̀ bọ̀. A ní àwo orin kan tá ayé mọ̀ sí single track.
Single track.
Ẹ tó wà ń tà ń sìn.
Track náà yàn.
Bẹ́ẹ̀ni, track nìyẹn. Ìyẹn ni mo pè ní written, nǹkan tọ́lọ́run ti kọ, it's written down.
Written.
Bẹ́ẹ̀ni, nǹkan tọ́lọ́run ti kọ ń pa ayé mi àti ẹ̀yin. So pé ó máa ṣe, ó di dandan ó máa ṣe. So
Ẹ tún máa ń fi orin sọ fún àwọn èèyàn pé ntọ́lọ́run ti sọ o nínú ìgbésí ayé yín o, yóò ṣe o.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ sì máa kọ lára written yẹn fún wa? Ṣùgbọ́n kí ni inspiration tó wà lẹ́yìn written? Báwo lẹ ṣe gbà á? Báwo ló ṣe dorin?
Okay, ah, inspiration tó wà lẹ́yìn written ni pé mo wọnú bedroom náà ni.
Inú
Torí tí bá tọ́lọ́run bá padà fún mi lówó ńlá.
Ẹ̀yin áńgẹ́lì tẹ wà nínú balùwẹ̀.
Tọ́lọ́run padà, tọ́lọ́run padà bless mi, tọ́lọ́run padà bless mi nínú bedroom mi yẹn. Kódà wúrà máa fi kọ́, nítorí àwọn ẹ̀mí kan ń gbé ń bẹ̀ tó ń bá mi, tó bá mi. So Àwọn ẹ̀mí kan ń gbé nínú bedroom.
Àwọn ẹ̀mí. Àwọn ẹ̀mí tí wọ́n ti kọ́kọ́ kọrin láyé ìgbàanì.
Bẹ́ẹ̀ni. So mo kàn wọnú bedroom náà, mo kàn bomi sórí ni. So tí mo ṣe wá bomi sórí, mo kàn wá ń kọrin yẹn, it's written down, it's written down. Nǹkan tó máa ṣẹlẹ̀, it's written down. Nǹkan tọ́lọ́run sọ pé a máa ṣe, ó máa ṣe. Nǹkan tó bá máa jẹ́ ló máa jẹ́. So ní to me, mo wá wò pé, ah, Ọlọ́run ló fún mi léyìí, torí ní èrò tèmi fúnra mi, mi ò tiẹ̀ rò ní ìjẹta àbí lánàá. So mo jẹ́ tí fi lè sọ pé pandemic yẹn ó tún Fi bẹ́ẹ̀ fún mi ní calmness and ó fún mi láàyè pé tí mo ṣe ń ṣeré káàkiri, tí mo ń ṣe, mi mọ bí tí mo ti gbọ́, mi mọ̀ nǹkan tí ó fẹ́ written wá sí mi lórí. But mo fẹ́ sọ pé pandemic yẹn, ó tún fi bẹ́ẹ̀ fún mi ní ààyè, torí láàrin pandemic yẹn gan sẹ̀, mo tẹ̀ ti ṣe oríṣiríṣi tó pọ̀ tẹ́ pé mo fẹ́ máa fi síta díẹ̀ díẹ̀. So pandemic yẹn help mi torí kò sí school, mi ò calculate mathematics for that time, so mo wà nílé, so orí mi calm. Then tí mo yẹ wọnú bedroom yẹn, mo wá bomi, so mo kàn ń gbọ́ written, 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 written.
Mo ṣe ń padà lọ ìdí written. Ẹ sọ̀rọ̀ kan sìn, ẹ ní ẹ calculate mathematics nígbà yẹn. Ṣé ẹ̀yin ń ka ẹ̀ ń ka ìwé mathematics lọ́wọ́ àbí ìwé mélòó lẹ tiẹ̀ kà?
No, mo jẹ́ ọmọ ilé ìwé gíga Federal College of Fishery and Marine Technology ní Victoria Island. So school wa ó tough gan, ó tough gan. Ah, àwọn ṣeré níbẹ̀ rárá. So tá bá ráyè ní break báyìí, in short, orí máa ń wálẹ̀ 'cause kò ní sí, torí wọ́n wà strict gan. Tó bá kàwé, ah, odò ẹ̀ ńlá ni tí wọ́n máa lé ẹ lọ lé ni. So a máa ń tiraka ní school yẹn, wọ́n try gan. So nǹkan tí mo mean by pé mi ò calculate maths, mi ò ṣe algebra, mi ò ṣe àwọn So bẹ́ẹ̀ ni.
Ṣe gbogbo ẹ̀. Ó túmọ̀ sí pé Ọlá Christ sì tún jẹ́ ọmọ iléèwé, ẹ̀ ń lọ iléèwé. A sì tún ń sọ̀rọ̀ nípa written lọ. It's written down, ṣáà ń gbọ́, it's written down náà ni. Nígbà jẹ́ kí n dé òkè lọ́hùn kí rèé fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti Ọlá Christ, gospel fuji musician, a sì jọ wà lórí ìkànnì. Bá tiẹ̀ máa wọlé báyìí ní gbígbóná fẹlifẹli, fújì láì gbé wọlé. Ẹ̀yin mọ̀ tí lọ síbi kankan, à ń bọ̀, ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ sì mọ̀ pé òpin ọ̀sẹ̀ ìgbádùn ó mọ̀ ń gún wà lórí tẹ́lì tiwa níbí báyìí. Mo ṣì wà pẹ̀lú gbajúgbajà akọrin gospel musician Ọlá Christ tá a jọ ń sọ̀rọ̀ látòtòórọ̀. Mo sì ṣèlérí kan fún wa káà tó lọ fẹsẹ̀ rájò lẹ́ẹ̀kan pé ńgbà bá máa fi dé báyìí, fújì láàgbé wọlé. Èmi ò fẹ́ràn kí n mọ̀ sọ̀rọ̀ kí n má mú sẹ́wọ̀n. Àlejò mi, ẹ kú kalẹ̀. Ẹ fi fújì kan gbé wa wọlé ká fi bọ́ sínú fàájì abala míì ká tó máa kó máa ṣàn ṣó.
Ṣé fẹ́mi lọ́yẹ tí mo ṣe yín Jésù mi? Mo lè fò sókè, màá tún máa yin Jésù lọ. Ṣe fẹ́mi lóye bí mo ṣe yin bàbá, bí mo ṣe yin bàbá lógo. Your praise is incomplete without your body movement o.
Oya, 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 oya.
Your praise is incomplete without your body movement o. Turn around, turn around, tell them God is able. Turn around, turn around, tell them God is able jọ. Turn around, turn around, torí ó wá able gan. Turn around, round, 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 oh. Turn around, turn around, torí Jésù able gan. Turn around, turn around, torí ó wá capable gan.
Ó wà
Ọlọ́run pọ̀ gan, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó wà able gan. Wọ́n ní ẹ turn around,
turn around, torí Jésù wá able gan. Turn around, turn around, torí ó wá able gan.
Capable gan.
Ó capable
Bàbá mi náà nu, bàbá mi ni wọ́n ní Jésù ó able gan, ó tún capable gan. Ẹ ṣeun jàre nítorí ẹ bá mi ju fújì hùn sí i. Ẹ o kó tó di pé a lọ sílé agbára tá a fi ẹsẹ̀ rájò díẹ̀, à ń sọ̀rọ̀ nípa written. Ẹ̀ ṣé single track ẹyọ kan tẹ́ ẹ̀ ṣì wá ṣe òun náà ní written yìí?
Bẹ́ẹ̀ni, ẹ written yẹn nìkan la ṣe ṣe.
Lẹ sì ṣe síta. Ẹ kí ni àwọn èèyàn ṣe tẹ́wọ́ gba written lọ́wọ́ yín?
Ah, written yẹn, 'cause ah, wọ́n máa ń wò pé èmi tí mo wá láti àtàpàtà dìde, ẹlòmíì kọ́kọ́ wò pé, ah, ṣé Mike Abdul ni ó ń gbọ́ orin yẹn ni? Èèyàn kan ló ń jà fún mi pé àbúrò mi ló kọ o, kò ń ṣe Mike Abdul ló kọ, kò ń ṣe kíní kan ló kọ. So ó fi bẹ́ẹ̀ fẹ́mi náà ní ìwúrí àti pé ok, mo gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. Eléyìí kan ni ò pé mo gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. So mo wá ń work hard. Bẹ́ẹ̀ ó fún mi ní ìgboyà, mo tún wá ń tẹpá mọ́ pé tí wọ́n á tún máa gbé jáde o, ó gbọ́dọ̀ tún dájú eléyìí lọ. So bẹ́ẹ̀ ni, ó tún gbọ́dọ̀ ta.
kó tún ta Kó tún ta gangan. Àwọn èèyàn ṣáà ti ń gbọ́ written written látàárọ̀. Àgbà fàájì ń ṣàn ní òpin ọ̀sẹ̀ náà la wà, entertainment show là ń ṣe. Ẹ sì kọ díẹ̀ fún mi lára written tá a ti ń jẹ lẹ́nu yìí látàárọ̀.
It's written down, it's written down.
Gẹ́ngẹ́ngẹ́.
Everything wey dey happen is scriptural.
Scriptural.
Everything wey dey ṣẹlẹ̀ is written down.
It's written down.
Ọlọ́run talk and do. Ah, ah, Jehovah overdo. Ah, ah. It's written say, I will cast out demon with my talking drum.
With my talking drum.
I will sing this sound when the devil hear, go run, run, run.
Go run, run, run.
Eh. It's written say, I will cast out demon with my talking drum. Eh.
My talking drum.
I will sing this sound when the devil hear, go run, run, run.
Yeah.
Ọlọ́run talk and do. Ah, ah, Jehovah overdo. Ah, ah.
Ẹgbẹ́ mi gan gbórí rí tì yìí, ó máa ń dùn mọ́ mi bá tiẹ̀ ti débi. Ọlọ́run talk and do. Eh? Ah, ah, Jehovah overdo. Ọlọ́run talk and do ni ń ṣe bẹbẹ nínú ayé tèmi, ẹ̀yin ń kọ́? Jehovah overdo, bó ṣe ń overdo ẹ̀ náà rèé tí ń tọ́jú wa bí ẹ̀yin ojú. Àlejò mi, jẹ́ kí n gbàdúrà eléyìí pé ibi tí ẹ ti ń rí inspiration, Ọlọ́run á túbọ̀ máa bá mi tì í síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Nígbà tí ẹ ti wá gbé written jáde, tẹ̀tẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan, ẹ ní àwọn èèyàn kan ti rò pé Mike Abdul ló ṣe written. Kí ló wá dé tó wá dàbí pé Ọlá Christ ó fẹ́ máa dún bíi ọ̀gá mi Mike Abdul tá à ń pè rí rẹ̀ yìí?
Mo ò tẹ̀ lè sọ pé Báyìí because okay, Mike Abdul jẹ́ ẹni ọ̀gá ẹni tọ́lọ́run ti lò gan-an, but mi ò ronú pé kí n kọrin bí kí Mi ò ronú ẹ̀ rárá rárá.
Báyìí. Ọ̀gá. Tiwọn.
So but táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, you are sounding like this, ò ń dún bí ẹni, ò ń dún bí ẹni." Ah, then mo wá ṣe máa ń wò pé, ah, ṣé mò ń dún bí ẹni yìí àbí bẹ́ẹ̀ kọ́?
Rò pé àbí bẹ́ẹ̀ ni.
But nǹkan bí bọ́lọ́run ṣe fún mi kí n kàn máa lò lọ bẹ́ẹ̀.
Lẹ ṣe ń ṣe é.
Yes ma.
Ẹ máa lò ó lọ bẹ́ẹ̀.
Yes ma.
Yóò túbọ̀ máa tẹ̀síwájú àti síwájú sí i.
Àmín.
Ṣé Ọlá Christ, ṣé ẹ ti wá ní àwọn ọmọ ẹgbẹ́ tẹ̀ jọ máa ń kóra yín káàkiri, àbí bó lẹ ṣe máa ń ṣe é láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ káàkiri?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run yọ àwọn olùdúró tá pè ní band, torí èèyàn ò lè dá ṣe láì pé ó ní band. So Ọlọ́run fún wa ní band tá jọ ń bá bọ̀ láti ọdún 3 sẹ́yìn yẹn títí di wákàtí yìí. So tá jọ ń lọ káàkiri. So bàtí written gan trend tán ní pandemic pé online program, online program, àjọ ń lọ náà ni. So Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ń lọ ni. Ṣé ní àti bí ọdún 3 sẹ́yìn yìí, àwọn àdójúkọ wo wà ní Ọlá Christ tó ti bá pàdé nídìí iṣẹ́ orin ẹ̀mí, ìdí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ah, ó lọ far gan question yẹn.
Lọ far. Ẹ jẹ́ a gbọ́ lára ẹ̀.
Ó wọnú. Nǹkan tí mo lè rí sọ ni pé tí o bá tiraka nínú ara ẹ, lọ́wọ́ ara ẹ, kò sẹ́ni tó, kò sí olùrànlọ́wọ́, kò sáláàánú, kò sí kankan. Wọn ready àti assist ẹ torí ó ṣe ń bọ̀ ni. So and mo face a lot, a lot, a lot, a lot. Pé kò sí, mo fẹ́ lọ studio, mi ò lówó lọ, mo fẹ́ ṣe gbá, máa lọ bẹ̀bẹ̀, máa ṣáà máa bẹ̀bẹ̀ káàkiri ṣe nǹkan, mo máa ń bẹ̀bẹ̀ káàkiri káàkiri kí n tó lè, kán tó lè tẹ́wọ́ gbà mí. Màá sọ pé ẹ jọ̀ọ́, ẹ fi mí sí nǹkan báyìí, ẹ jọ̀ọ́, ẹ fi, màá jẹ́ ṣe lọ́fẹ̀ẹ́, màá so mo tún fi ń promote ara mi sí. So àwọn ìdojúkọ ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ẹgbẹ́ náà, wọn ò ní tètè dé, wọn ò ní wá.
Nígbà tí ò ní sówó.
So ìgbà tí ò ní sówó, so àwọn nǹkan yẹn pọ̀ lóríṣiríṣi, torí ẹ̀ mo ní pé ó lọ jìnnà, ó lọ far gan. Ọlọ́run nìkan ló máa ṣàánú. Ọlọ́run nìkan ló máa ṣàánú.
Níbo lẹ wá lè sọ pé lénìí, láti bí ọdún 3 sẹ́yìn títí di èní, kí ni ẹ rí bí àwọn nǹkan tó dàbí ìwúrí nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ah, ìwúrí ni nǹkan táwọn èèyàn ń sọ fún mi, torí mo fẹ́ lè jẹ́ pé èmi ni ẹni àbá tà tẹ́lẹ̀ tàbí ràtùpà ni. So ọ̀rọ̀ ìwúrí tó ń sọ fún mi ló ń tì mí pé okay, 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 jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ẹ sì lè ṣe síwájú àti síwájú sí i.
Àti pé Àti pé ìjọ́ kan tí èèyàn kan pe ìyá aláta pé, "Ah, ń gbọ́ ọmọ yín lórí rédíò." So tí ìyá mi jẹ́ ń sunkún, tó jẹ́ ń ṣàdúrà fún mi pé kí n máa lọ, Ọlọ́run wà lẹ́yìn mi. So àti ìgbà yẹn mo wá mú pé àwọn ọ̀rọ̀, àwọn nǹkan kan tí mò ń dì mú yìí á máa tì mí lẹ́yìn, máa jẹ́ máa fi rántí pé okay, mo ní ìyá kan tó ń gbàdúrà, mo dẹ̀ ní bàbá kan tó ń gbàdúrà fún mi. So àwọn nǹkan yẹn nìkan náà ni.
Náà ni.
Yes ma.
Nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, torí ẹ sọ pé láti kékeré lẹ ti ń lùlù, ṣé ìyá aláta gan tẹ́ ń sọ yìí àti bàbá onímọ́tò, ṣé wọ́n gbárùkù tì yín?
Bàbá driver. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n support kẹ́ ẹ ṣe iṣẹ́ bí iṣẹ́ olórin?
Ẹ mọ̀ pé kò sí nǹkan tó lè dàbí ìyá.
Ìyá mi fọwọ́ sí i pé kí n máa lùlù, but bàbá mi ò gbà. Tí bàbá mi máa ní pé kò sónílù níran mi o, alágbe ló ń lùlù o. Ṣùgbọ́n ìgbà tó wá tó àkókò kan tí mo lọ lùlù fún àwọn kan ní kékeré mi. Church yẹn wọ́n á sọ pé àwọn like mi ọmọ kékeré báyìí, kíní kan, wọ́n wá fi mọ́tò gbé mi wálé. Àwọn á sọ pé ó dáa o. Kíláàsì wo mo wà, mo wà ní, mo fẹ́ ṣe WAEC, wọ́n wá ní okay, àwọn máa san WAEC mi àti junior o, àti senior o, àwọn á sanwó ẹ̀. So daddy mi wá wò pé ah, ó dà pé ó máa nápẹrẹ.
Àṣé iṣẹ́ ìlú, iṣẹ́ ìlú sì mọ mú un tó dáa bọ́ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bá mi wá wò pé
A máa wò pé ó, ẹ jẹ́ á yọ̀ǹda ẹ̀, but yíyọ̀ǹda yẹn náà kò dénú, but Bẹ́ẹ̀ni, kò dénú torí wọ́n sì wò pé
kò dénú tán. Ṣùgbọ́n wọ́n sì tún wò pé n tó dáa sì lè ti Násárẹ́tì jáde wá.
Bẹ́ẹ̀ni.
Ọlá Christ gospel Fuji musician, ọmọ ìyá aláta tó ti wá di international náà ni mo sì ń gbà lálejò lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títí Àbámẹ́ta tọ̀sẹ̀ tèní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àsìjọ ń sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí Ọlá Christ tó dẹ̀ ń sọ, mo sì ń mú ẹyọ kan náà, mò ń mú méjì dání. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n tún ń dára wa lára yá náà. Wọ́n ní gbogbo nǹkan tí èèyàn bá mọ̀ ṣe kó kúkú tẹpá mọ́, nítorí pé kò sí nǹkan téèyàn ń ṣe tí ò lérè, gbogbo ẹ̀ náà ló lérè. A sì jọ wà lórí ètò. Ẹ ká dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tí a bá fi máa padà dé, a sì wá tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wérọ̀ àti ìjíròrò èmi àti Ọlá Christ. À ń bọ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín gangan pẹ̀lú olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọlá Èdìdí Ìfẹ́. Èmi àti gbajúgbajà Fuji gospel musician Ọlá Christ náà la jọ wà lórí ètò lẹ́ni tá a jọ ń fi ọ̀rọ̀ jíròrò lóòrọ̀ ẹ̀ní. Ẹ sì kú kalẹ̀, àlejò tèmi.
Yes ma, ẹ ṣé ma.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín?
Mo ń gbádùn ara mi. Mo ń gbádùn ara mi.
Ẹ ṣeun gan ni. Mo ti ẹ̀ dúpẹ́ pé mo ti ẹ̀ pè yín, mo pe gbajúgbajà bíi tiyín, ẹ sì jẹ́ mi, ẹ jẹ́ mi. Elédùmarè yóò mọ̀ ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i. À ń sọ̀rọ̀ báwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà yín nídìí iṣẹ́ orin tẹ́ ẹ̀ ń ṣe yìí. À ń sọ̀rọ̀ nípa orin kan tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, tẹ́ ẹ pè ní Written. Written. Ṣé lẹ́yìn Written yìí ó túmọ̀ sí pé ẹ tí ì ṣe orin míì ni?
Mo sọ pé ní time pandemic yìí, ìyẹn ta ní break. Mo ní lẹ́yìn Written yẹn mo ṣe a lot, a lot, a lot. But mo wá rí àánú ńlá kan gbà. Tó jẹ́ pé ọ̀gá olórin, gbajúgbajà olórin kan, ó wá pè mí pé ọmọ yìí o, mo rí ìtiraka ẹ̀, ó yá máa bọ̀ jẹ́ a jọ ṣe papọ̀. Orin mo pè ní Till Eternity, èmi àti Testimony Jaga. So torí àwọn náà ń kọ Fuji, àwọn ní kí èmi náà Fuji yẹn, ká jọ wá figagbága, ká jọ fi yin Ọlọ́run papọ̀. So a jẹ́ ṣe, a ṣe láṣeyọjú bọ̀ àti gbé jáde. A jẹ́ tún ní ìmí náà lẹ̀, mo pè ní Kò Balance, pé ayé yìí ò balance, àánú Ọlọ́run nìkan ló lè balance gbogbo ẹ̀ fún everybody wa. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó pọ̀, ó pọ̀ ńlẹ̀.
Ẹ ní sùúrù.
Yes, ma.
Níbo ẹ ti pàdé Testimony Jaga débi pé ẹ fi wá rí àánú gbà láti ọ̀dọ̀ wọn tán ní àwọn fẹ́ gbárùkù tì yín káwọn náà tiẹ̀ ti iṣẹ́ ìránṣẹ́ tiyín náà lẹ́yìn? Bó ẹ ti rìnnà pàdé wọn?
Èmi àti mo kàn wá wò wọ́n bí àwòkọ́ṣe nítorí pé àwọn wọ́n máa ń sọ story ayé ara wọn fún wa pé ah, àwọn wà nínú ẹ̀wọ̀n, Ọlọ́run ló mú àwọn jáde. So nígbà tí àwọn náà wá tó ń ṣe àwọn ẹ̀gbọ́n tèmi ládùúgbò ló wà lọ́jọ́ máa ń ṣe kinní káàkiri nígbà yẹn pé kinní kan. Ìyẹn ló wá fà mí pé ọmọ yìí ó yá, nìṣó ń bẹ̀.
Nìṣó.
Ah, ó máa mọ̀ pé èmi náà ní àbúrò kan tó lè gbọ̀ngàn Fuji tiẹ̀ náà ó yá, wá lọ fi Fuji gospel yẹn, ẹ jẹ́ wá lọ fi.
Wá lọ fi Yin Ọlọ́run lógo.
So mo jẹ́ débẹ̀. Yes ma, mo débẹ̀, and nǹkan tèmi náà gbé dání, ó wò pé ah, ó dá ọmọ yìí, ó wọ̀ tí yá, jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n jẹ́ gba kọ́bọ̀ lọ́wọ́ mi, so a ṣáà jọ ṣe papọ̀.
Ọpẹ́ ní f'Elédùmarè.
Yes ma.
Ẹ pe orin yẹn ní Till Eternity.
Bẹ́ẹ̀ni.
Ẹ títí láéláé àbí bí bó la ṣe translate ẹ̀?
Bẹ́ẹ̀ni, títí láéláé. Bẹ́ẹ̀ni, títí láéláé.
Ṣé ẹ kọ díẹ̀ fún wa nínú ẹ̀ ká tó tẹ̀síwájú?
Okay, wọ́n mọ̀ pé ní I will worship your name, oh, worship your name, oh, till eternity. And I will shout hallelujah, I will shout hallelujah, oh, all over the universe. So tí máa stop sí nìyẹn.
Ah, copyright.
Yes, ma.
Copyright ní bá gbọ́ pín Pín kò sí copyright lórí tẹlifíṣọ̀nù Kaftan Yorùbá wa ń bí báyìí. Ó ti jáde o, ń gbóná fẹlifẹli, yóò jáde ní kíákíá bẹ́ẹ̀ bá tíra yẹ.
Yes, ma. Bẹ́ẹ̀ni, ó gbóná.
Wọ́n ní ibi táwọn ó dànù dúró sí nìyẹn.
Yes, ma. Yes, ma.
Ẹ jẹ́ n tiẹ̀ máa fi eléyìí kí gbogbo ẹ̀yin olórin ẹ̀mí ńláńlá tẹ̀ ń gbárùkù ti gbogbo àwọn kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn, tẹ̀ fojú pa wọ́n rẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ńláńlá náà ni wọ́n máa ń fi ojú pa àwọn kéékèèké rẹ́. Bó bá ní ẹ̀jẹ̀ jájọ kọrin pọ̀, owó tẹ́lòmí ó bù lọ́, ó fẹ́ lè sá láti bíbá ìdè Ìbàdàn, ó pé ẹ́ kí a ní ẹ́ nígbà tẹ̀yìn ń dìde, ṣé bí wọ́n ṣe bu owó lu ẹ̀yìn nìyẹn? Ẹ jẹ́ á máa rò ó. Ìwọ̀nba tá a bá lè gbárùkù tì, ẹ jẹ́ á gbárùkù tì wọ́n. Gbogbo nǹkan kọ́ lówó, ó wá tán, èèyàn náà ni ó kù. Bọ́dà mi, ẹ ní Till Eternity ń gbóná fẹlifẹli.
Yes, ma.
Ìgbà wo lẹ wá rò tẹ́ ẹ fẹ́ gbé Till Eternity bọ́ta?
Ẹ tá a rò lọ́wọ́lọ́wọ́ báyìí ni rẹ fídíò written yẹn a fẹ́ ṣe ní láàárín oṣù sóṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run. So tá a bá gbé yẹn jáde tán, then December, January lágbára Ọlọ́run, then 2021, so a máa ju Till Eternity sílẹ̀.
Till Eternity sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tí ẹ̀yin bá tiẹ̀ máa kọ́lé, tẹ́ bá máa kọ́ balùwẹ̀, ẹ fi ṣe góòlù, wúrà lẹ́ẹ̀ fi ṣe balùwẹ̀, nítorí inú balùwẹ̀ náà lẹ ti máa ń gba àwọn ìmísí lóríṣiríṣi.
Yes, Máa fi gold, Yes, ma.
Ní bí ọdún 3 tẹ́ ti wá ń ti iṣẹ́ ìránṣẹ́ yìí, tẹ́ ti ń ti iṣẹ́ ìránṣẹ́ yìí, yàtọ̀ sí Testimony Jaga, ẹ tí ì bá ẹlòmíì ṣe iṣẹ́ orin papọ̀?
Àwọn èèyàn pọ̀ tí ó wù mí láti bá ṣiṣẹ́, but àánú tí mo kọ̀ rí gbà náà mo kọ̀kọ́ Ọlọ́run kọ̀ fi síwájú mi nígbà yẹn nìyẹn. So mo sì fẹ́ bá Ọlá Ìdídí Ìfẹ́, mo sì fẹ́ bá Mike Abdul, Mo sì fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 tí mo bá rà àánú ńlá gbà.
Ẹ̀wí bẹ́ẹ̀ last year náà. Ńláńlá tẹ́ ẹ̀ ń fojú sùn.
So
Ẹ sì fẹ́ bá Mike Abdul ṣe orin papọ̀, ẹ sì fẹ́ bá Ọlá Ìdídí Ìfẹ́ ṣe orin papọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run á yọ̀ǹda àánú fún yín.
Àmín Jésù.
Ọlọ́run tó tì yín lẹ́yìn débi tẹ́ ẹ dé yìí kò tí ì kúrò nídìí ìṣàsùn títí ń sebẹ̀, yóò sì tún wá ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín. Àmín.
Ẹ sì tún dára lára yá díẹ̀ lẹ́ẹ̀kan sí náà ká tó kúrò lórí ètò léèní, ká tó gbóhùn yín yẹn náà lẹ́ẹ̀kan sí i.
Demons tremble at your presence. What a mighty God we serve. What a mighty God we serve. Glory, glory, hallelujah. Glory, glory, hallelujah. Everything written, everything written about you is great. Ẹ máa ń pariwo pé you are great, you are great, you are great, you are great. Everything written about you is great.
Great. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin àti written, ṣé wọ́n kọ́ ẹ̀yin àti written papọ̀ ni? Written náà ni, everything written náà ni. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Ọlá Christ, ní ẹ kí lẹ̀ ń fojú sùn pé níbi ọdún 2 sí 3 sẹ́ni ní gbogbo ọ̀lẹ̀ tí ń wòra yín?
Yes, ma. Ah, 2 sí 3 sí ni, ah, Ọlọ́run mọ̀ pé Ọlọ́run mú mi lọ díẹ̀ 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 díẹ̀. But gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. So tí bá ṣe ń bá sọ pé kí o ní ìsìn sí ìgbà báyìí o, fẹ́ káàánú yẹn pọ̀ sí, mo fẹ́ kọ́lá yẹn pọ̀ sí, mo fẹ́ kí ògo yẹn pọ̀ sí. So mo jẹ́ máa ń bá sọ lójoojúmọ́, ó jẹ́ máa ń sọ fún mi pé òun máa ṣe. So mo jẹ́ kí sí májẹ̀mú ẹ̀ àti ìlérí ẹ̀. So mo fi gbogbo ẹ̀ lọ́ ìsọ̀wọ́ Ọlọ́run.
Sọ́wọ́ Ọlọ́run.
So kó máa mú mi lọ díẹ̀ díẹ̀.
Ẹ wò pé níbi ọdún kan sẹ́ni ẹ fẹ́ kó àwo orin tuntun jáde àbí bí ọdún 2, kí ni àwọn àfojúsùn yín lọ́nà
Yes, ma. Ẹ ṣe ẹ mọ̀ pé bí olórin ẹ̀mí, àwa náà jẹ́ bí ìránṣẹ́ kan ni. So tọ́lọ́run bá bá wa sọ pé ó dáa, ọmọ yìí ó yá lọ ṣe nǹkan báyìí. Ó lè dọ̀là ń sìn kọ́lọ́run fún mi ní ìmísí orin mi tuntun lẹ́gbẹ̀ẹ́ gbogbo plan mi pé ẹ kíní kan kíní kan tí màá jẹ́ stop ẹ̀, màá jẹ́ bẹ̀rẹ̀ another project lọ́la, màá jẹ́ launch ẹ̀ ní the following day. So àwa náà máa ń tẹ̀lé ẹ̀mí gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, a máa ń tẹ̀lé ẹ̀mí pé Olúwa sọ pé ó yá ọmọ mi dìde, ó yá ṣe gbáyìí o, ó yá. So ìtọ́ni Ọlọ́run yẹn làwa náà máa ń, kò bá jẹ́ pé à ń kọ fújì, bá jẹ́ pé à ń kọ fújì náà pé ok o, fújì là ń kọ, ìtọ́ni Ọlọ́run yẹn náà a lè fi ṣeré. So
Ẹ tí ì dáhùn ìbéèrè mi.
Yes.
Ìbéèrè mi ni pé ṣé ẹ ń wò pé níbi ọdún kan sẹ́ni ẹ̀yin náà ti fẹ́ ní àwo tiyín tẹ́ ẹ fẹ́ release album?
Yes, ma. Ok, album yẹn Torí
Àbí òun náà nìtọ́ni tẹ́ ń sọ pé bí Ọlọ́run bá ṣe fi sí yín lọ́kàn.
ìtọ́ni tọ́lọ́run bá ṣe fi sí mi lọ́kàn láti ṣe, kò bá jẹ́ EP ló ní kí n drop, á drop. Bóyá jẹ́ single mi, kò bá jẹ́ album ni, bọ́lọ́run bá ṣe sọ ni.
Ṣé ẹ̀yin wá gba ìpè ni? Kí n fi eléyìí kásẹ̀ ètò yìí ńlẹ̀. Ṣé ẹ gba ìpè ni?
Ah, bẹ́ẹ̀ni.
Bí Ọlọ́run kàn pè yín pé Ọlámídé, dìde nínú ọgbàjà Olúwa rẹ̀ kó sì máa kọrin. Ó yá, ṣé báwo ni Ọlọ́run ṣe pè yín?
Mi ò fi bẹ́ẹ̀ gba ìpè, mi ò gba ìpè, but mo rí pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe, then Ọlọ́run ṣẹ̀ máa ń wá, àwọn èèyàn Ọlọ́run ṣẹ̀ máa ń sọ fún mi pé Olúwa ní kó máa ṣe báyìí. Nígbà tí mo dẹ̀ tí wá ń ṣe lọ. So èmi kọ́kọ́ tí kọ́kọ́ ṣípá.
Ẹ̀yin gan ti kọ́kọ́ ṣípá. Elédùmarè wá gbé yín.
Ẹ̀hẹn, so mo ṣẹ̀ máa ń gbọ́.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ mọ́ sọ lénìí, ṣùgbọ́n àsìkò mi ó ń sáré. Èmi pàápàá mò ń sáré tẹ̀lé ẹ̀, ó ti ẹ̀ dá. Ẹ ní pé nígbà tí ẹ̀yin fúnra yín ti ṣípá, ẹ nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ohun tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, òun náà ni Elédùmarè máa ń fi àṣẹ sí. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ langba bíi tiyín báyìí nímọ̀ràn ẹyọ kan ká tó kásẹ̀ ètò yín lẹ̀ lénìí.
Ah, òun ní pé ká má fọlọ́run lẹ̀, ká níwà rere, ká jẹ́ akíkanjú, ká jẹ́ make sure pé a kàwé, ká ṣe nǹkan tí òbí fẹ́, ká ṣe ìdùnnú òbí, ká mú inú òbí dùn. Then tá bá lè ṣe àwọn nǹkan yẹn, mo rò pé
Èyí tó kù á dáa.
èyí tó kù á dáa.
Ọlá Christ, ẹ bá mi sọ gbogbo ibi social media sí yín pátápátá tí àwọn ará ilé ti lè bá yín pàdé, àwọn tí wọ́n fẹ́ tẹ̀lé yín.
Okay. Lórí Twitter, ẹ tẹ̀lé mi ní Ọlá Christ Official. Then lórí Instagram, Ọlá Christ Official. Then lórí Facebook, Ọlámídé Ọlá Christ. Then níbi mẹ́rin tí mo wà ní.
Ọlá Christ, ẹ ti gbọ́ gbogbo ibi tí ẹ ti lè pàdé Ọlá Christ.
Àbí mẹ́ta, yeah.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ langba tẹ́ dàbí wọn báyìí. Bí ẹ̀yin tí ẹ tún wà nílé, ẹ̀yin gan fẹ́ join band wọn. Bí ẹ̀yin sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ẹ̀ ń wò wọ́n, tí ẹ fẹ́ kọ́ wọn kọ, ọ́ ọ́ àtọwọ́n aláta tó lè yọ fanda. Ẹ o, Ọlá Christ ó ti sọ gbogbo ibi tí ẹ ti máa pàdé wọn fún yín. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́ sí wọn. Ọlá Christ, tí n bá tún ní kí ẹ wá darapọ̀ mọ́ mi lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ mi, ṣé ẹ wá dá mi lóhùn báyìí?
A máa wá o, tẹ bá pè mí ní Kaftan TV Yorùbá, mo máa wá, mo máa sáré wá ni.
Ẹ máa sáré.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan ni, ẹ kú dìde.
Yes,
Olúwa máa bá mi ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i.
Àmín.
Adélébáre Àrìnàkórè Àkọ̀yà ibi láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní kí dùn kó pọ̀ ṣókí. Òun báyìí náà ni ọbẹ̀ oge. A ti sọ tèní àti jíròrò àti dára wa lára yá nítorí Ọlá Christ wọ́n kọrin fún wa lóríṣiríṣi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ wọ́n tún gbà wá nímọ̀ràn. Wọ́n ní ká má fi Ọlọ́run ọba lẹ̀ bó ti ń wù ó kéré mọ́ gbogbo ibi tá a bá ti bára wa. Tá a bá sì ní ìrètí pé yóò dà, dandan náà ni yóò dà. Mo ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ ẹ bá mi jẹ́. Gbogbo yín ni mò ń kí ẹ kú àìbínú. Gbogbo yín tẹ́ ẹ bá mi wò ó tá a jọ wò ó. Gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi tá a jọ yí sókè tá a jọ yí lẹ̀ nílé iṣẹ́ Kaftan Television Yorùbá wa ń bí. Gbogbo yín náà ni mò ń kí pé a kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run Elédùmarè yóò máa jẹ́ kójú wa ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Gbogbo social media mi tẹ̀ tí máa bá mi pàdé @Ọ̀nàbàjò Ọláwálé, @Ọ̀nàbàjò Ọláwálé. Ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ sí mi. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe náà ni màá bá yín ṣe. Tẹ́yin bá wá dàbí Ọlá Christ àlejò mi pàtàkì tí mo gbà lénìí tẹ́ ẹ fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ̀yin náà ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín @Ọ̀nàbàjò Ọláwálé, màá rí. Tó bá sì jẹ́ orí Kaftan Television náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ̀ Kaftan TV Yorùbá, a ó rí gbogbo ìmọ̀ràn yín àti gbogbo àtẹ̀jíṣẹ́ yín ń bẹ̀. Bó sì jẹ́ ẹ fẹ́ kí n bá yín polówó ọjà yín náà ni, kájọ́ gbogbo yín ṣán báyìí náà ni. Bẹ́ẹ̀ bá sì ní ayẹyẹ kan bí èní ṣe jẹ́ ọjọ́ Àbámẹ́ta yìí tẹ́ ẹ fẹ́ kó síta, tẹ́ ẹ fẹ́ kí Kaftan Television Yorùbá kó wá bá yín dá sí, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́, a ó rí yín ń bẹ̀. Mo ní nígbà tí màá bá tún pàdé yín lóòrọ̀ ọ̀la, tá ò máa kígbe àwa yìn ọ́ Olúwa lọ́jọ́ ìsinmi aláyọ̀, kẹ́ ẹ ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ó wà ń bẹ̀ tèní ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má mu àmupara ọtí o, nítorí pé ọmọlúàbí kì í mu àmupara. Ká fi re pàdé lóòrọ̀ ọ̀la. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.